Ẹ káàsán mà.
Ẹ káàsán o.
Ǹjẹ́ ẹ lè mọ orúkọ yín mà?
Orúkọ tèmi ni Ọmọọba Àjíkẹ́ Àtàndá. Wọ́n máa ń pè mí ní Àjíkẹ́ Ṣẹranko Ṣènìyàn, ẹran ìyá mi lóṣogbo.
Ẹ jọ, Kìrìsìtẹ́nì ni yín ni àbí Mùsùlùmí?
Ah, Christian ni mi ò, Abọ́sẹ̀dé.
Báwo lẹ ṣe máa wá ń pa àwọn ọ̀fọ̀ tí ẹ máa ń pa nínú àwọn sinimá àgbéléwò tá a máa ń wò?
Ah, nǹkan tá a bá ti kọ́ náà la máa ṣe. Iṣẹ́ tá a yàn láàyò nìyẹn. Èyí tá à ń wà, èyí tá à ń wò wà, èyí tá a kọ́ náà wà ńbẹ̀.
Èyí tí ẹ̀ ń wò wà.
Èyí tá à ń
Tẹ ẹ ń
Ẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́ mọ́, ẹ má bínú, ta ni ọ̀gá yín di ṣe orí ìtàgé?
Ah, Orí Adé Theatre Group ni. Wọ́n wà nílùú Ìdíròkò.
Ìdíròkò níbi tá a lágbègbè ibi tá a
Ládùúgbò bíi tá a wà yìí, bẹ́ẹ̀ ni.
A jẹ́ pé ọmọ Ìdíròkò ni.
Ọmọ bíbí ìlú Ìdíròkò ni bàbá mi, ìyá mi ní Ẹdẹ.
So ibẹ̀ lẹ ti wá kọ́?
Bẹ́ẹ̀ ni, mo kọ́, mo mọ̀ ọ́. Àkọ́bí dádì mi ló kọ́ mi ní tíátà. Ó dẹ̀ kọ́ mi ní ẹ̀kọ́ tó pọ̀ tó péye.
Ọmọ bíbí ibo ni yín mà?
Ọmọ bíbí ìlú Ìdíròkò ni bàbá mi. Màmá mi ló wá láti ìlú Ẹdẹ.
Ìlú Ẹdẹ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, Mùsùlùmí ni yín àbí Kírísítẹ́nì?
Christian ni mí, mò ń lọ ṣọ́ọ̀ṣì déédéé.
Gẹ́gẹ́ bí àwọn sinimá àgbéléwò tí a máa ń wò yìí, òun ló jẹ́ kí n béèrè irú ìbéèrè tí mo bí yín. Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe máa ń pa ọ̀fọ̀ àtàwọn nǹkan tí ẹ máa ń ṣe.
A máa ń
Báwo ni ẹ ṣe ń ṣe pẹ̀lú ẹ̀sìn tẹ́ ẹ̀ ń ṣe?
Ṣe rí, ọ̀tọ̀ ní ẹ̀sìn, ọ̀tọ̀ làṣà. Àwọn èèyàn ló ń pa gbogbo ẹ̀ papọ̀. Ṣóye yín, Kristẹni ni mí, mò ń lọ ṣọ́ọ̀ṣì dáadáa. Mo lẹ̀ tún ń ṣe ìṣẹ̀ṣe lójú méjèèjì. Torí pé dídá gbogbo nǹkan tí Ọlọ́run dá, dídá ni. Ọ̀fọ̀ tá à ń pè, èyí tá à ń wà ń bẹ̀, èyí tá à ń ronú sọ wà ń bẹ̀, èyí tá a kẹ́kọ̀ọ́ mọ̀ wà ń bẹ̀.
Táwa ni ọ̀gá yín nídìí iṣẹ́ tẹ̀ ń ṣe?
Ah, ọ̀gá mi, Orí Adé ni.
Orí Adé.
Orí Adé Theatre Group, wọ́n wà nílùú Ìdíròkò.
Nílùú Ìdíròkò.
Wọ́n jẹ́ àkọ́bí bàbá mi. Àwọn náà kọ́ mi tíátà.
Báwo wá ni ìrìn àjò yín láti ìlú Ìdíròkò yìí sí ìlú Òṣogbo àbí?
A dúpẹ́ fọlọ́run, ibi tí yèyé bá máa gbé máa gbé bẹ̀. Ibi tó rí bá dẹ̀ dání síbẹ̀ la máa gbé. Mo rìnrìn àjò débẹ̀ náà láti lè kọ́ ẹ̀kọ́ kan mọ́ ìkan. Mo kọ́ ẹ̀kọ́ gan, ẹ̀kọ́ ni mo lọ kọ́ débẹ̀.
Ìgbà tí ẹ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ sọ̀rọ̀ nípa ó dẹ̀ pé ẹ sọ̀rọ̀ nípa òṣìṣẹ́ orí ìtàgé ni. Iṣẹ́ wo gangan ló gbé yín jáde?
Ah, iṣẹ́ òṣèré orí ìtàgé yìí náà ni.
Náà tí ayé fi mọ̀ yín.
Ah, tó gbé mi jáde, òun ni à ń peré yẹn ní Ẹran Ìyá Mi lóṣogbo. Alhaji Yẹ̀kínn Ajílẹ̀ ni wọ́n ní. Ká tó ṣe Ẹran Ìyá Mi lóṣogbo, a kọ́kọ́ ṣe Lágídígba. A ṣe Alápò Òkà lẹ́kọ̀ọ́, a ṣe Ìbínú Olúkòso yẹn, Ìrètí tó kù yẹn lónìí. Ṣùgbọ́n à ń ṣe bọ́ngbà yẹn, yóò tètè rí wa. Gbà tí mo tó wá ṣe Ẹran Ìyá Mi lóṣogbo, Ṣẹranko Ṣènìyàn, ayédẹ̀rí, ayédẹ̀rí mi.
Ṣẹranko Ṣènìyàn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má bínú, ìyá mi.
Mi ò bínú.
Kí ni ìbáṣepọ̀ tó wà láàrin ẹ̀yin àti bàbá Yẹ̀kín Ajílẹ̀yẹ? Ìrẹ́pọ̀ wo ló wà láàrin yín tó fi jẹ́ pé àwọn ló fún yín ní orúkọ ẹ̀?
Ẹ ṣe rí ṣòṣèré tó bá ṣe tẹríba sí lórí ẹ̀ ní ẹ̀mí ẹ̀ ṣe máa gùn sí. Ìtẹríba ni kókó. Mo máa ń tẹríba fún Aláàjì, mo máa ń ṣe dáadáa sí wọn, wọ́n dẹ̀ fẹ́ràn mi. Wọ́n fẹ́ràn mi náà ṣe lò mí sí kárátà yẹn. Ìfẹ́ ló débẹ̀. Wọ́n fẹ́ràn mi nì.
Ó fẹ́ràn yín.
Wọ́n fẹ́ràn mi nì.
Ẹ ti máa lò tó ọdún mélòó nídìí iṣẹ́ orí ìtàgé?
Àwọn tí ń lọ bí 40 ọdún nídìí iṣẹ́ orí ìtàgé.
Nídìí iṣẹ́ orí ìtàgé.
Bẹ́ẹ̀ ni.
Ǹjẹ́ tí ẹ bá ṣiṣẹ́ orí ìtàgé, iṣẹ́ wo lẹ tún lè ṣe?
Ah, dókítà ni mí, mò ń tọ́jú aláàárẹ̀. 16 ni mò ń dà. Mo fi sọ pé ọ̀tọ̀ ni ẹ̀sìn, ọ̀tọ̀ ni ìṣẹ̀ṣe. Ká má pa gbogbo ẹ̀ pọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ ni, kò papọ̀ mọ́ra wọn, àwa là ń ṣe kíní.
Tẹ́nikẹ́ni bá wá síwájú yín sí pé òun nílò ìwòsàn kan àbí òmíràn, ẹ máa dá lóhùn?
Ah, mò ń tọ́jú ìtọ̀ ṣúgà, mò ń tọ́jú stroke, mò ń tọ́jú PP, àìsàn ara.
Ẹ fún mi lówó ètò ìṣe.
Ah, ẹ má worry, ẹ má worry.
Ẹ fún mi lówó nǹkan tẹ̀ ń ṣe Ṣùgbọ́n ẹ tí ń pòṣe polówó ọjà.
Ẹ mò ń ṣe gbogbo ẹ̀, ẹ má worry. Mò ń ṣe gbogbo ẹ̀.
Ẹ kú iṣẹ́.
Olúwa ló ṣe.
Kò dẹ̀ ní rẹ̀yìn.
Àmín.
Ǹjẹ́ ẹ lè sọ ìlàkọjá yín, àwọn ìlàkọjá yín níbi iṣẹ́ orí ìtàgé?
Ah, ìlàkọjá mi pọ̀ o, ìlàkọjá mi pọ̀ gan o. Ẹ wò ó, a lè sọ gbogbo ẹ̀tàn lénìí, a lè sọ gbogbo ẹ̀tàn lénìí. Ká tiẹ̀ máa dúpẹ́ pé adébí láyọ̀ àtàlàáfíà, ká lè tún pàṣẹ láyọ̀ àtàlàáfíà.
Ẹ kú rìn, kò ní rẹ̀yìn lágbára Ọlọ́run.
Àmín.
Ọjọ́ wo ni ọjọ́ tí inú yín bàjẹ́ jù níbi iṣẹ́?
Ó ga o, ọjọ́ tí wọ́n yìnbọn tí ìbọn bà mí nínú.
Nídìí iṣẹ́ yìí?
Nídìí iṣẹ́ yìí, a lọ ṣe stage. Ọjọ́ yẹn ni ó ti da bẹ́ẹ̀ yẹn.
Ọjọ́ wa ni ọjọ́ tí inú yín dùn jù?
Ọjọ́ tí inú mi tún dùn jù ní ọjọ́ tí mo lọ ṣeré ní Àlòkò Ìjẹ̀ṣà, tí mo rí opportunity láti lọ sí Brazil.
Nídìí iṣẹ́ yìí náà ni?
Bẹ́ẹ̀ ni.
Ẹ lọ sí Brazil lọ ṣiṣẹ́?
Ẹ ò, mo lọ jíjó Ṣàngó lọ́hùn.
Ah, a jẹ́ pé ẹ tún lè jó báyìí.
Mo ń jó, mo sì ń jó dì sí i.
Ṣé fún yín ìṣẹ́jú 5 kẹ́ fi jó?
Ẹ wọ́n má worry, fìyẹn lẹ̀. Fìyẹn lẹ̀.
Ah, ẹ kú iṣẹ́ mà. Kò ní rẹ́yìn lágbára Ọlọ́run.
Fìyẹn lẹ̀.
Ìbéèrè tí mo wá ní fún yín mà, ìmọ̀ràn wo lẹ ní fún àwọn ọ̀dọ́ pẹ̀lú ìmúra wa, ìmúra tí a mú yìí, ìmọ̀ràn wo lẹ ní fún pàápàá àwọn aṣọ mọ́ńbé-mọ́ńbé tí a máa ń wọ̀, ìmọ̀ràn wo lẹ ní fún wa?
Ẹ bí kálukú bá ṣe jáde nínú ilé ló ṣe máa ṣe, bọ́n bá ṣe kọ́yàn sí láti inú ilé ló ṣe máa múra. Iṣẹ́ tá a gbé dání kò ní ká wọṣọ oníwòwò. Kò dìgbà tá a bá tẹnu bọra lẹ́nu ká tó mọ̀ pé à ń ṣiṣẹ́ yìí. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ bẹ́ wá, wọ́n fẹ́ fi ara wọn wọ̀n, wọ́n fẹ́ bọ́ sí wòwò rìn pé káyé tètè lè rí wọn. Irú ọ̀nà dẹ̀ ni. At the end of the day, ojú kan náà ló máa bọ́ sí.
Dé ojú kan ló máa
Ojú kan náà ni, ojú kan náà ni.
Ìmọ̀ràn wo lẹ wá ní fún àwọn ọ̀dọ́?
Ìmọ̀ràn mi ni wípé iṣẹ́ tá a bá dìmú, ká dìmú dáadáa, ká lè ṣe jẹ́jẹ́ pẹ̀lú ẹ̀. Olúwa á gbé wa ga. Tá a bá ti ń fọkàn sí tá à ń ṣe, ẹ má bọ́ sí wòwò mọ́, kò sí nǹkan kan ń bẹ̀. Ẹ ṣiṣẹ́, ẹ ṣeré ìbílẹ̀, ẹ róòfì, ẹ ṣe omidan, ayé máa rí yín. Ẹ mò ń fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ ẹni tó gbé mi wá síbí báyìí.
À, ẹ sì máa sọ̀rọ̀ lórí ẹ̀, ẹ má kánjú.
Ẹ, mo ti fẹ́ kúrò ní, mo ti fẹ́ kúrò ní.
Ẹ kánjú Aláàfin òre ibì kan. Ìbéèrè tí mo fẹ́ béèrè kí ẹ tó wá dúpẹ́ lọ́wọ́ ẹni tó gbé yín wá sí bíbá ni wípé ǹjẹ́ nǹkan kan wà tí fẹ́ kí àwọn fans yín, káwọn olólùfẹ́ yín ṣe fún yín tí wọ́n ti ṣe fún yín?
A kò sí nǹkan tó ti ṣe fún mi. Dìmọ̀ tí mo bá ti ń ṣiṣẹ́ tó dẹ̀ ń woṣẹ́ mi, wọ́n ti ń ràn mí lọ́wọ́ nìyẹn. Mo ti ń ṣiṣẹ́, wọ́n ń woṣẹ́ mi.
Ẹ̀yin olólùfẹ́ màmí, wọ́n ní ẹ ṣé ìgbà tí ẹ ti ń wo iṣẹ́ àwọn, ẹ ti ń ran àwọn lọ́wọ́.
Wọ́n ti ń ràn mí lọ́wọ́ nìyẹn.
Torí nìkan máa wo iṣẹ́
Kọ́ máa woṣẹ́ mi, kọ́ máa gbé, kọ́ máa bá mi like, kọ́ máa share. Ìyẹn ni ìrànlọ́wọ́ tí mo lè nídìí lọ́wọ́ wọn. Ah, bó ṣe máa jẹ́ nìyẹn.
Ẹ ṣé mà. Mo wá rí yín nílùú Ìlóbí.
Ìlóbí, Ìlóbí la wà.
Ta lẹni náà tó gbé yín dìde?
Ah.
Tó gbé yín dìde.
Tó gbé mi dìde, ẹ̀gbọ́n mi ló gbé mi wá bí.
Ẹ̀gbọ́n yín.
Ẹ̀gbọ́n mi lẹni tó ń ṣe nǹkan lénìí.
A jẹ́ pé a ti súnmọ́ Kútọ́nù tán rèé o.
Ẹ̀gbọ́n mi ni. Ah, ẹgbẹ́ ìdíròkò là wáyé.
Ah, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́, ah, ẹ fèdè kí àwọn ará nígbà yẹn. Ẹ fi èdè, ẹ fi kí àwọn ará Ìdíròkò.
Ìlú la wà yé, ìlú la wà.
Ah, ẹ jọ̀ọ́, mo ti ń kọ́ èdè o.
Ẹgbẹ́ ilé la wà yé, Ìlóbí la wà yé.
Ee, Ìlóbí.
Ìlóbí sí ni Ìdíròkò kò sì jìn.
Ṣé bó ni ìwà ṣé wà ìgbà wo ni bóyá ká lọ rà ìsìn bẹ́ẹ̀?
Ah, gbogbo ẹ̀ ló lẹ́sìn, àwọn òníra wa lára ń bì. Tí máa lọ sọ́sọ́gbó sí báyìí, máa rà kó ráìsì bíi mẹ́rin márùn-ún dání. Àwọn òníra wa lára. Ẹgbẹ́ ilé la wà yé o, Ìlóbí la wà o. Àwa bá wọn ṣe ti oyè.
Èdè yìí ẹ̀gbọ́n fẹ́ kẹ́ fi bá àwọn olólùfẹ́ yín sọ.
Ìyẹn làwa ṣe mí lè ní. Kólúwa ṣọ́ wa ká délé láyọ̀. Gbogbo àwọn ẹ̀yẹ́ wa bí làmá délé láyọ̀ o.
Àmín o.
Ẹ̀gbọ́n mi ní ṣe coronation yà wá ṣe ń bí.
Okay. Oyè wo oyè tí wọ́n ń jẹ Àtayé ṣe tìlú Ìlóbí.
Ẹ, mi mọ orúkọ yẹn. Àtayé ṣe tìlú Ìlóbí àtìyàwó wọn náà tó jẹ yèyé táyé ṣe tìlú Ìlóbí.
Táyé ṣe. Ah.
Àwọn tún ní bàbá ẹgbẹ́ Golden Sister. Àwọn ní bàbá ẹgbẹ́ wa.
Wọ́n ti pé yóò ní Òṣogbo náà ní Golden Sister wà.
Bẹ́ẹ̀ ni. Òṣogbo ló wà.
A jẹ́ pé bàbá gidi tó fi jẹ́ láti Òṣogbo sí Ìlóbí.
Àti Òṣogbo Bẹ́ẹ̀ ni. Òṣogbo la ti wá. Àbẹ̀ní Agbọ́n ni president wa. Ní títa mọ̀tìyẹ jẹ́ akápò. Èmi ni coordinator.
Èmi kan gbé fún yín.
Ọlọ́run, mo wà ń bẹ̀, ó dúró rẹ̀.
Ìyáláyà.
Ẹ ṣé gan.
Mo dúpẹ́ mà.
Yes, Àmín.
Ẹ ṣé gan, a máa rí yín bá. A ṣàdúrà fún bàbá wa Atáyéṣe.
Bàbá wa Táyé ṣe Sulaimon Àjàyí, ẹ̀mí yágùn o.
Àjàyí.
Wọ́n ní orí bọ́ àjàbọ̀, òṣè òkè oníjẹ́ bọ́ sọnù lọ́wọ́ wa. Ìwà rẹ̀ lẹ́tẹ̀ bá wà á dàjàbò, ìwà rẹ̀ tẹ́ bá wà á rùkú, títí ẹ̀dán fi ń gbó tó fi ń yọ́tọ̀ lóko. Ewu òrìṣà ẹnì kan ò ní kọ́mọ ló ṣèbí ẹnì kan
Ẹ máa kí àwọn olólùfẹ́ yín gan. Ìwúre yẹn lẹ máa lò fún wọn, mí ní ẹ lo ìwúre.
Mo ti lò ó, mo ti lò ó, ó ti bọ́ sí i.
Ó yá.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi nínú ilé, ẹ̀ ní bá wọn kúkú òjijì.
Ẹ fi èdè Ìlóbí yẹn kẹ́ fi ṣe
Ẹ̀yin ìyẹn wà lé àwọn mi. Ẹ pẹ́, ẹ gbọ́, ẹ tọ̀, ẹ fọwọ́ pawó, ẹ fèrègì jobi. Nǹkan kò ní í ṣe o. Ẹ ṣé gan, mo dúpẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́ mà. A máa rí yín bá mà. Thank you very much ma. A ṣì wà lórí ètò. Remember to subscribe, like, ẹ pè ará ilé kìíní, ará ilé kejì kí wọ́n wá like, kí wọ́n comment. Ìlú Ìlóbí la ṣì wà o for red carpet pẹ̀lú ọmọ yín, olólùfẹ́ yín, Títílọpẹ́ Ẹ̀sán. We are coming back.